Ẹ ló bó Basira. Ó yà wèrè ṣá. Mo sọ fún ẹ pé kò yé máa pè mí. Mo ṣẹ̀ jáde kúrò nílé. Ó mọ̀ pé ìyá ẹ máa máa gbọ́ kinní ni. Olówó fúdù. Mo dẹ̀ ti sọ fún ẹ pé màá wá fún ẹ. Mo ní bìbẹ̀rẹ̀ kó mọ̀ pé mo ti fẹ́ yàwó. Mo ṣáà ti sọ fún ẹ kókó tó lóyún. Ah. Àbí irú wèrè ń lílì. Tó bá yẹ kó lọ rú. Ah.
Ayé ọkùnrin máa ti bàjẹ́ o. Yé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹ́ wọ́n fún yàn lóyún ta tó fi bímọ. Ah, mi ò sí, mi ò jẹ́ mọ kankan, àdẹ̀jọ́ sàjọ́ ń jí. Yé! Kò burú, alọ́ ń tiẹ̀, àwọn tèmi, wàá gbà.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń ṣàlàyé fún ẹnu ilé sórí, wọn ní ká kọ́ni nífá, ká mọ̀fá, ká tẹni lódù, ká mọ̀dù, òun ní iyì babaláwo. Èmi arífáńlájogún agbọ́pẹ̀lẹ̀ síkùn, bí n bá ń bọ́ ọ sọ̀rọ̀ kó o máa gbọ́. Sórí gbogbo iṣẹ́ rẹ tó sọ pé ó rí bákan, ó dago, ó ṣe kí kò í dágó. Wọ́n ní kò sí ohun tó bá àgbánú jẹ́ bí ifá tá a dá tí ò lẹ́bọ, bí ìta dá tí kò lé tutù. Eléyìí ò gbẹbọ, kò gbé tutù, ṣùgbọ́n ó kù sí wọ́wọ́ rẹ̀.
Kí ni mo máa ṣe, bàbá?
Sórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, wàá padà sílé. Irun tó o ṣe ń kọ̀kọ̀ tó o fẹ́ kíyàwó rẹ mọ̀, ọ lọ sọ. Tó o bá ti sọ, tó bá ti dáríjì ẹ, ó parí. Tí n bá fi ẹnu mi gómìn fún ẹ, máa jẹ.
Bàbá, ìyàwó mi ò gbọdọ̀ mọ̀ pé mo ti fẹ́ yàwó sí. Ó máa pa mí ni. Àdéhùn tó wà láàrin wa ni pé mi gbọdọ̀ fẹ́ yàwó.
Ó gbà tó mọ̀ ẹ́ pé àdéhùn wà láàrin wa àti ẹ̀, ipò ò gbọ́dọ̀ fẹ́ yàwó, kí ló sún ẹ sún? Wo ọ lọ sọ ni. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí o, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ èmi arífáńlájogún agbọ́pẹ̀lẹ̀ síkùn èmi. Ah, wo.
Ṣé tí n bá ti délé, tí n bá ti sọ fún un?
Lọ bẹ̀ kó o sọ fún un. Tó bá ti dáríjì ẹ̀, á sọ, òun ló máa sọ gbèsè tó kù tẹ́ máa gbé. Wo, tètè máa lọ, mò ń dáhùn àlejò lóhùn wọn ní mo ṣe wá dẹ lóhùn ta yìí. Tètè máa lọ, ó yá, ká sọ fún ni ká gbọ́ iye ọmọ ènìyàn. Ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ o, ẹ jẹ́ o.
Ní sùúrù. Ẹ báyìí fún mi ní agbọ́.
Oṣù o, èmi ni
Bàbá.
Ìyẹn ló máa kó wọn náà.
Àkàrà díndín mo fi rà jẹ.
Bàbá.
Ṣé ohun tá à ń sọ bọ̀ nù?
Èmi rò pé kí n
Amúnibúni ẹran ọ̀bí yẹn ni wọ̀ yìí. Amúnibúni. Ìgbà tá ilẹ̀ Yorùbá, orí bíi tíyàwó tí ń dọ̀bà tọkọ tí ń dọ̀bálẹ̀ fún ìyàwó ìta gbangba ni.
Èmi rò bóyá.
Àjọ ń bọ̀ wá sí ohun tá à ń jọ ń sọ bọ̀ nù.
Mo ti ṣẹ̀.
Ó ti ṣẹ̀, ó sì mọ̀ pé ó ti ṣẹ̀.
Ẹ dá.
Dákun, ìyàwó mi jà ẹ́.
Bàbá Àdùfẹ́, ẹ jọ, kò tí ì yé nísìnyí. Àwọn wọlé, wọn ń sunkún bí egbére. Ẹkún tó ń sun sì kò yé mi.
Ẹ farabalẹ̀, farabalẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Farabalẹ̀, farabalẹ̀. Sọ́hún sọ́hún díẹ̀ kí n gbẹ jókòó.
Ẹ káwọ́.
Ẹ̀yin aya mi, yóò dáa fún Yóò dáa fún o sì ní gbé sọ̀rọ̀ bí o ṣe bí ọmọ.
Àṣẹ.
Ó rí ojú àṣà kì í rí ibi tàwòdì kì í rán. Ojú rẹ̀ ò ní rí bí àbúrò mi ò yọ, ojú rẹ̀ ò ní rí bí lágbára Olódùmarè. Ìwọ̀lẹ̀ wa bá ọkọ ẹ̀kọ́ yìí.
Ọkọ mi ni olówó
Ọ̀sẹ̀.
Ṣe.
Ọkọ rẹ̀ yìí sí ọ.
Ẹ gbọ́, ọ̀nà ẹ̀ṣẹ̀.
Sọ ohun tó ṣe Sọ ohun tó sọ fún mi, sọ fún ìyàwó rẹ̀ ní.
Ilẹ̀ ṣe ẹ̀ ṣe mí. Aṣá àjọ ń sun ní àjọ ń jí ni.
Mo ṣe.
Kí ló ṣe?
Mo ṣe bíi pé mo fọ́ ọmọbìnrin kan lóyún, èṣù ló lóyún o.
Ẹ fún yàn lóyún. Èṣù ló lóyún.
Aya mi, aya mi, gbọ́.
Ẹ ṣe mí.
Máa gbọ́ nǹkan ẹni di méjì kí ni ó bí ni. Àbúrò mi ò yọ ọ̀rọ̀ rẹ̀, ó ti yọ ní ìsìn wípé òun ṣe mistake ni, ọ̀sẹ̀ àṣìṣe ní jẹ́ báwọn, àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ó fún yàn lóyún.
Mo fún
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ nítorí tọ́lọ́ má fi nu mí, mo mọ̀ ọ́ jẹ. Nígbà tí ò sí nǹkan kan, kò ronú gbà yẹn pé òun fẹ́ fúnyàn lóyún níta. Obi tí bá sọ fún ẹ pé mi ò mọ̀ pé fúnyàn lóyún, mo parọ́ ni. Mo mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Mi ò ṣe bí pé mo mọ̀ fún ẹ nínú ilé ni. Àjọ ń sùn, àjọ ń jí ṣáà ni. Tí ó wáyé bó ṣe wà náà ló ṣe wà o. Ìyá ò ní kí n torí ẹ̀ kí n pọ̀ ọ́.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Aya mi.
Mi ò ní kọ́ ẹ́.
Aya mi, mo ń gbọ́, ò ní kọ́.
Mi ò ní kọ́ ọ bàbá, àmọ́ bó ṣe wà yìí náà la ṣe jọ wà.
Ah, irọ́ kò pé mi mọ́.
Bẹ́ẹ̀ ni, torí pé kí ni àdéhùn wà láàrin èmi àti ẹ wípé o ò ní fẹ́ lòmíì lé mi, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Èṣù ló lò mí.
Èṣù yẹn náà ló máa tiẹ̀ pa. Bẹ́ẹ̀ ni.
Jọ tó rọ̀ lọ.
Èṣù yẹn ló máa tiẹ̀ pa.
Kò pé wa mọ̀, kò pé wa gbogbo mọ́tò láti ta.
Èṣù yẹn Kò kàn mí.
Jọ tó rí Ọlọ́run, jọ.
Kò kàn mí. Kò kàn mí. Ìyẹn ò torí ẹ̀ ní pé kí n ṣe kí ni kí n kú nínú ilé.
Àjọ.
Nígbà tó o sì kankan ní ọwọ́ ẹsẹ̀, níbo lolórí burúkú tó ní òfin lóyún tó bí ọmọ fún ẹ, níbo ló wà gbà náà? Ọwọ́ àti ní owó lọ́wọ́ tán, ara ti tù ẹ́. Ìgbà yẹn ló mọ̀ pé ó yẹ kó lọ dóyàn, kó bọ́ síta, kó wá lọ gbá mọ́ fún wọn níta kó doyún. Ikùn tí wà lábẹ́ o.
Aya mi, Farabalẹ̀, farabalẹ̀, aya mi. Ó rí ọ̀rọ̀ rẹ, ó ti dayọ̀, nǹkan ò sì ní sí ọ.
Àmín.
Nítorí bí nǹkan ò ní sí ọ.
Àmín.
Ó tún lọ́wọ́, yóò tún lọ́wọ́ rẹ lẹ́yìn.
Àmín.
Àwọn ọmọ òsè òyì ọ.
Àmín.
Má bínú.
Mi ì bínú.
Abia máa gbọ́, abiamọ kì í bínú délẹ̀.
Torí ẹ̀ náà mi ṣe bínú délẹ̀.
Ẹ aya mi, jèbù rẹ, àwọn olùgbẹ̀bẹ̀ níṣẹ́ ni ó jèbù rẹ. Àbúrò mi ò yí ọ sórí téèyàn bá ráwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, kó tó gbé mi ń dé akọ́ṣẹ́ ni èmi náà wọlé tó bẹ́ẹ̀. Ẹ̀yin mo níṣẹ́ tèmi náà ń ṣe lọ́wọ́, mo síwọ́ aṣẹ́ ni, torí àgbọ́dọ̀ gbọ́rú eléyìí ká má dìde. Àbúrò mi ò yí ọ. Ẹ ó jèbùrí àwọn olùgbẹ́bẹ̀.
Bàbá.
Farabalẹ̀.
Bàbá Àdùfẹ́.
Ní sùúrù.
Bàbá Àdùfẹ́, ṣé ẹni bí mo ṣe wà yìí? Orí mi ń gbà yìí.
Ah, má jáwé lọ.
Bàbá ẹ wò, bàbá Àdùfẹ́, ṣé ẹni bó ṣe wà? Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Ah, irọ́ kò dáa, jọ
Tó bá fi ọwọ́ ẹ̀kọ́ mi, ní bá dìgbò lu ẹ báyìí, wọ́n bá rẹ̀ bí tó fẹ́.
Jọ torí Ọlọ́run. Jọ torí Ọlọ́run.
Ẹ jẹ́ kó máa lọ bí bó ṣe lọ.
Ẹ̀yin máa gbọ́, afàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Òun rèé o. Ẹ̀yin èèyàn, wọn báyìí la lè ṣe mọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lónìí ni ló ní ló ṣẹ́gi ọlà, ṣùgbọ́n tí ọmọ bíi tí ọlà yẹn ti wá lótìtọ́ àti lódodo, Olódùmarè ní í ṣẹ́gi ọlà àfẹ̀dá. Ṣùgbọ́n o, àwọn ògo kan ń bẹ nínú ayé lónìí tó jẹ́ pé ògo yẹn ò lè dá ṣiṣẹ́ láìsí olùrànlọ́wọ́ ògo míì tí wọ́n jọ ṣiṣẹ́. Tá a bá wo ọ̀rọ̀ tọkọ-tìyàwó yìí, lótìtọ́ àti lódodo, ọkọ yìí ó lógo, ìyàwó sì lógo, ṣùgbọ́n ògo ọkọ ò lè dá ṣiṣẹ́ láìsí olùrànlọ́wọ́ ògo míì. Àwọn ògo míì náà wà o tí wọ́n ìdá ṣiṣẹ́ o, ṣùgbọ́n tí wọ́n yìí, ògo eléyìí ò lè dá ṣiṣẹ́ àfi kó rí olùrànlọ́wọ́ ògo míì tí ó ràn án lọ́wọ́. Òun ló ṣe yìí. Tó o bá fẹ́ yàwó sílé, kọ́kọ́ ṣàwárí ìyàwó tó o fẹ́ sílé, ṣàwárí ìyàwó tó o fẹ́ sábí ọ̀dẹ̀dẹ̀, kó tó máa ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé, ó náwó yàlà, oúnjẹ bẹ súyà, ìyàwó wà nílé ẹ́. Òun rèé o. Ọ̀pọ̀lọpọ̀ lọ́sẹ̀ di ọ̀là, igi ọ̀là tẹ́ ẹ sẹ́kọ̀sẹ̀ ìyàwó yín. Ẹ ti rójú làbẹ́ rí nísìn. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún oníkálukú wa àtoníkálukú yín, tó lẹ́wà ti gòkè ẹ̀sìn mìíràn, àwa ti gòkè ọ̀dọ̀ ọ̀rọ̀ bí wọ́n sọ fún ọ. Àwífọ́mọ ẹni àgbọ́ bàbá sọ fún yín, ẹ̀yin ní ẹ̀yin òun rèé o, ìyàwó rèé, ọwọ́ ń sunkún bí egbére, ọwọ́ ń sọ mi lójú bí aṣáhun. Àbí ohun tí mo sọ yìí, ẹ̀kọ́ lójú fún gbogbo ọkùnrin láyé yìí. Ẹ dákun, ìyàwó tẹ́ ẹ bá fẹ́ fẹ́, ẹ kọ́kọ́ ṣàwárí rẹ̀ o. Ẹ ṣàwárí ẹ̀ dáadáa kẹ́ ẹ mọ̀ wípé irú èèyàn wo nìyàwó tí mo fẹ́ fẹ́ sílé. Tó o bá ti mọ̀ ọ́n, ọmọ bó ṣe tù ú, torí méjì kan, a kì í nígi lóko ká má mọ èso ẹ̀. Sáré pé àkẹ́jù ọmọ èso ó nígi lóko ni, ṣùgbọ́n kò mọ èso ẹ̀. Aya mi, Àgbà tí ọ̀wá bí lọmọ rẹ̀ pọ̀. Ọ̀wò bọ́ bá ní wọ́n fìyà jẹ bó ṣe wà yìí, ọmọdé òbí ń kọ́.
Bàbá.
Ẹ́ aya mi.
Tí mo bí, ọmọ tí mo bí.
Farabalẹ̀, ó mọ̀ yí pé màá gbọ́, màá gbọ́, farabalẹ̀. Ó mọ̀ pé ọ̀run ọmọ, ọ̀run ọmọ rèé, ìwọ náà ọ̀run ọmọ. Bọ́ ọ bá dájú rẹ̀ ní ìsìn, bí ìgbà tó jẹ́ pé èèyàn dẹrù lu ọmọ tó bí ni. Máa gbọ́, farabalẹ̀ aya mi. Sórí inú máa gbọ́.
Bàbá Ẹ wò, bàbá Àdùfẹ́.
Aya mi.
Ṣé rí bó ṣe wà yìí ṣe ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Má jẹ́ ó wà bẹ́ẹ̀, má jẹ́ ó wà bẹ́ẹ̀.
Ṣé ó pè mí rí?
Má jẹ́
Kí ni kò sáyé?
Ẹ wò ó.
Bó pè mí lọ́sàn-án máa jẹ́ lóhùn.
Ẹ wo
Bó pè mí lóhùn máa jẹ́ lóhùn.
Láì
Bó lóyá láàárọ̀ máa jẹ́ lóhùn. Kí ló wá mú ẹ tó wá gba ìta lọ tó lọ dún ẹlòmíì lóyún? Débi wípé ẹni tó tún dó lóyún tó fi lóyún tó fi bímọ, ó sọ̀rọ̀. Èmi dẹ̀ ẹni tó sọ pé mi ti mọ̀ rẹ́. Èmi sì mọ̀, mo dákẹ́ ní mi kankan
Aya mi, aya mi, aya mi, aya mi, Àbẹ̀kẹ́ ẹ̀kọ́ ọmọ ogun ọ̀la, ọmọ olówó tí bolówó nú jẹ́, dákun jí níṣẹ́ ni ó ti bùrẹ́ wo olùgbẹ̀rẹ̀ tọba ní péjòsógbì ló sì dáná rẹ̀.
Ẹ ti bá wá ní mi ò jèbù rẹ ń pa àwọn olùkọ́.
Ó jèbù rẹ ni, níṣẹ́ ni kó o jèbù rẹ ọmọ kẹtẹlẹ̀ sórí ẹlẹ́dàá àwọn ọmọ rẹ mú ebè ọ́, torí pé ẹ̀yin tí ń bá ẹ̀yin kádàrá yín náà ń bá lọ yìí o, àsìkò tí ẹ̀yin ń bá lọ yìí o, báwo làsìkò àwọn ọmọ tẹ́ ẹ bí ó ṣe rí? Ẹ má gbàgbé, ọmọ ẹni ò ṣe ní èèyàn mi ò ṣe nìyàn, a lè fi wá láàrú lásán àbí mọ̀ sọ yí ọ, àfi kó o forí jì ọ, torí pé àwọn ọmọ kan kejì rèé. Ẹ ó forí jì ní, dákun dákun aya mi, dákun.